Thank God o ti jí. What happened? Báwo ṣe délé, ta ló gbé mi wálé?
Oh, sorry. Tunde was shot by unknown gunmen and according to àwọn èèyàn tó wà níbẹ̀ lánàá, wọ́n ní pé ẹ̀gbẹ́ gangan ló wà nígbà tí incident yẹn ṣẹlẹ̀, bó ṣe gbọ́rọ̀ bọ̀, wọn ló jẹ́ kó dákú lánàá.
Ta ló ṣe irú nǹkan báyìí? No, babe, calm down. Just take it easy, Ṣoye. Fọkàn ara ẹ balẹ̀ for now. Don't worry. We will definitely get to the root of this.
Báwo ló ṣe fẹ́ mọ̀? Ṣẹ́yìn ọmọ ọkọ ọmọdé òde ìbẹ̀rù lẹ̀rù ò bá ní. Ṣẹ́rí bó ṣe wà yẹn, for the next 2 weeks, ìró ògùn á ṣì máa dún létí ẹ̀.
Dúró náà. Bó ṣe aim, bóyá yìnbọn yẹn, tó bá lọ tà sí nǹkan, kó wé kó kàn lọ bá Tífẹ́ nǹkan. Because wọ́n sún àbúrò get picture yẹn, ó mi mọ̀ kó lè get here at that straight shot.
Oh, báwo ló ṣe fẹ́ bá Tífẹ́? Ah, Bánkọ́lé, ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀ṣẹ̀ mọ̀ mi. Na me na mo àwájú ẹ̀ náà. Sórí bí ṣe wà yìí, mi ò yín rí kó má bá àyàn tí mo fẹ́ yín bá. Atamátàsé ni mí. Ah, ah. Na me now, you don forget me.
Oya, nìṣó bẹ́ẹ̀, hey yourself na, they know you go hey yourself.
Na me
Na so Agama dey do.
Ṣorí tí àwọn ọ̀rẹ́ wa tó kù tó ò bá lè bẹ́ẹ̀ sọ òdodo ọ̀rọ̀, mi á bẹ́ẹ̀ sọ o. This girl tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan, o ò tí ì bá sọ̀rọ̀. I mean, o ò tí ì dẹnu fẹ́ kọ́. What, Bankole tí mo mọ̀, you're not a coward now. I mean, kí ló ń ṣẹlẹ̀? Ṣé kò sí nǹkan mi nínú ọ̀rọ̀ ẹ̀ ṣá?
But I love her. I love her deeply. That's so deeply.
I mean, mi ò doubt ẹ pé o nífẹ̀ẹ́. I mean, it's so obvious pé o nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. I don't understand. Sórí wo, àwọn àgbàlagbà máa ń pa òwe kan. Wọ́n á ní sàn láàárín ajé torí yẹn ló mú ní kọ̀kọ̀rọ̀. And meanwhile, àìtẹ́yìn ká lè yan dọwọ́ bò. Go straight to the point, bá ọmọ yìí sọ̀rọ̀. Kọ́nu ìfẹ́ sí now.
You know what? Now, mo love ọmọ yẹn, yeah. Kì í ṣe pé mo ò lè sọ fún un, but courage yẹn ò sí mi. It's like for every moment tí ma ti face ẹ. You know say I be strong guy now, but once I face am like this, courage yẹn ò kò.
Wá.
Oh yeah.
Bankole, Did you just say courage?
Eh?
No, sọ fún mi, nígbà tí yaba fúngan lẹ́kùn lẹ́wẹ̀rẹ̀, ọjọ́ wo
Ìgbà wo gan la fẹ́ jájà?
Èmi ò ya wèrè rí, sómi lè mọ̀.
Mi sọ pé àwọn kankan ya wèrè. Nǹkan tí mò ń sọ ni pé ṣó dìgbà tí ọmọ yẹn bá bọ́ sọ́wọ́ alágbára tó jẹ́ pé agbára ìkọ̀kan wà nílé ká mọ́ ni?
Gbogbo nǹkan ni mo máa ń tolerate. Mi fẹ́ kí èèyàn prophesy doom. Má máa sọ nǹkan tí má sọ negative.
Tètè ṣí aṣọ lójú eégún, jẹ́ kọ́mọ yẹn mọ nǹkan tó feel nípa ẹ̀.
I hear you, I feel you. I hear you, I feel you. No wahala now.
Bá a sọ̀rọ̀ ló mì.
Àbí?
Bá a sọ kọ́nu ìfẹ́ sí.
Lágbára. Tó bá bọ́ sọ lágbára lọ ti sọ̀rọ̀ lágbára. Bá ló máa bẹ̀rẹ̀ match yìí jàre. Una carry my matter for head dey talk am like say na important thing. I go leave person wey I don.
Wo wo wo, má wo ẹ fi dúdú bò mí lójú o. Ṣé owó bó ṣe ń lọ ni mò ń gbọ́ ni mo dẹ̀ rí pátápátá? You tell me, Dọ̀tun, married man wo ló máa ń fi ilé ẹ̀ sílẹ̀ for 3 days láì dágbére? Tell me now.
Ṣé ìgbà míì ó máa sọ̀rọ̀, wàá gbé ọpọlọ sílẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìgbà míì dẹ̀rẹ́, tó bá sọ̀rọ̀ báyìí, èèyàn máa wò wípé ṣé aáyán ló sọ̀rọ̀ ni àbí èèrà, torí ń ṣe ló máa sọ bí ẹni tí ò lọ́pọlọ rárá, bí ẹni pé sawdust ló wà nínú skull ẹ̀. How ló ṣe mo máa bi mí nírú ìbéèrè yìí báyìí? Mo sùn sínú ilé yìí lánàá, ó bi mí léèrè ibi tí mo lọ. Mo wá múra ń sìn, mo lọ síbi iṣẹ́, wá dúró síbẹ̀ yẹn ń bi mí pé mo ní mo lọ lálẹ́ àná. You know what? Ní ìdílé tèmi ti wá, àárọ̀ kùtù báyìí tá a bá ti múra.
Iṣẹ́ la fi ń ṣe, àwa kì í fi ṣèrànù. Ó dìgbà.
Kí ni? Níbo ló lọ? Mo ní ibo ló ń lọ? Ṣé èmi ni ọpọlọ ẹ̀ dàbí tayán? Èmi mò ń ṣèrànù. Kò sí wàhálà. Ṣọwárí lẹ́yìn ni kò ní di ọ̀la. Ọ̀ lọ sí anywhere ọ̀tún bá sọ mi tó lọ fún mi for 3 days. Torí ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tó àgbà ṣọ̀ṣọ̀ nú ẹ̀. Mo ń bí ẹni dàbí lóhùn, ibo ló lọ fún 3 days láì dágbére tó pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, ọkọ ìyàwó tó máa dúró síwájú ìyàwó ẹ̀ tó máa bí léèrè kó sọ gbogbo ohun tó ṣe fún ọ. Àbí nǹkan tó ń ṣe kọ́ yẹn? Ṣorí tí mo bá ti ń lọ sìn, ìṣe ni kò dá mi dúró, kó má jẹ́ kí n lọ. Ward 4 ní General Hospital, ibẹ̀ ló ti máa bára ẹ̀.
Ó ṣe mistake. Ibẹ̀ ni èmi àti ẹ ti máa bára wa. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, dábì lóhùn o.
On your mark, set, go.
Oh no! Oh! Oh no!
Mummy, ẹ jẹ́ fara yín lọ́kàn balẹ̀. Ṣé daddy tẹ́ ti mọ̀ látànà kó tó di èmi ẹ fẹ́ máa bá fa wàhálà?
Mi ò bá fa wàhálà o. Tó ṣé mo ṣe mistake ni? Tí mo bèrè lọ́wọ́ ọkọ mi pé wá o, ibo ló lọ fún 3 days láì dágbére nulẹ̀? Ẹ́ tàbí lò, ṣé mo jẹ̀bi tí mo bèrè lọ́wọ́ ẹ̀ ni? Don't I have the right to?
Mummy, it's okay. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹni tó bá fẹ́ mú ọ̀bọ, ó máa ṣe bí ọ̀bọ ni o. Òun lọ̀rọ̀ tó wà. Yes. So Mom, you just have to take it easy, okay? And stop crying.
Ẹ tó bá bọ̀bọ̀, àṣebí ọba.
Yes, Mom. It's okay now.
Wo wo wo, kò lè yé ẹ, kò lè yé ẹ.
It's okay.
Kò lè yé ọkọ mi, kò lè yé ẹ.
Mom.
Hello? Hello, níbo? Hello? Oh God.
Alpha.
Ẹ̀yin babes, kí ló tẹ̀ dá mi dúró látẹ̀kan náà? It's not fair, mo kàn wà nínú òrùn látàárọ̀ náà.
Má bínú, mo sáré lọ sort out nǹkan kan ni, torí lecturer ta níṣẹ̀lẹ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀ tí kò wà lórí ẹ̀rọ dẹ̀ máa lọ ń bílí pọ̀ lọ́hùn wà lẹ́yìn òun.
Ẹ fọ́n ní gan-an, ẹ̀yin àtàwọn lecturer yín yìí ṣá, ẹ̀yin lè máa ń fún wọn láyọ̀yọ̀ ní department yín. Ní dọ̀dọ̀ tiwa, department tèmi wà, wọn ò bí wọn dá. Bá ṣe pé wọ́n fẹ́ tẹ́, wọ́n á ṣe rubbish pẹ̀lú wa.
Mo mọ̀ pé kò ń ṣàríwò. Ẹ ká gbìyànjú sẹ́gbẹ̀ẹ́ kan, àmọ́ ni kò wá rẹ̀ rárá ọlọ́.
Ṣé o mọ̀ wípé igi gogoro má gún mi lójú, olú ẹ̀ máa ń yẹjú ẹ̀ ni?
Ah, well.
Everybody ló ní style tó fi ń live life ẹ̀ ṣá. Gbogbo wa ọ̀dọ̀ la mọ̀ pé gbogbo nǹkan tiẹ̀ wàdùwàdù ni, ká fi sílẹ̀ bẹ̀.
Wa o mad ni. You dey craze ni. Wa, which kind be all this one thing now? Wetin wan cause all this one? Eh, you no dey price me, you no dey enter me anyhow, abi? Ọ̀gá, jẹ́ kó rí ẹ lọ pé o, you dey mad ni.
Kíkẹ́ na mi o.
No, you wan make I change am for you ni?
Ó dà, calm down, calm down, calm down.
Tell me who you be.
You no dey hear if person dey follow you talk?
You no tell am, you no see am abi when you dey follow me
Calm down now. Ah, Abba, ṣé títí lẹ fẹ́ máa jà, ṣe fẹ́ máa pariwo láàrin títì? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, ṣe fẹ́ bà 3K jẹ́ ni?
Mi ò kàn kí n understand baby mi.
Èmi ò gbádùn o.
Wow, beautiful ladies. Good afternoon. My name is Dele Gbadebo.
Ah, anyway, good afternoon.
Yeah.
Ọdún ni ẹ́, o kì í ṣe àìmọ̀fólókò tàwa. Àmọ́ ìdí tá a kàn fi rí ẹ làwa ò mọ̀. Ṣé kìí ṣe pé a ti rúfin Student Union Government?
Ah, irú ẹ̀yin beautiful ladies báyìí ò lè rúfin. You guys are way beyond the law, rules and regulations.
Ẹ má gbìyànjú wa o, kò sẹ́ni tó wà above the law, àfi ẹni tó bá ṣẹ̀ tí àwọn agbófinró dẹ̀ ti láti wò pé káwọn dáríjì, àbí?
Exactly.
Anyway, ọ̀rọ̀ ẹ yé mi. Ẹ má jẹ́ ká bùkún lọ́lé olóró. Ti fẹ́ ni mo wá rí.
Mo ń sọ náà, tí ò bá nídìí iṣẹ́ òun déédéé ṣe ẹ̀. Mo ṣàwò pé kí ni pẹ̀rẹ̀sì fẹ́ sọ pé òun fẹ́ wá kí wà fún tí ò bá níṣẹ́ pé ó ní nǹkan pàtàkì tó fẹ́ gbà lọ́wọ́ wa. Ó dáa náà, ti fẹ́ leléyìí o.
Ok, ṣé mo lè bá sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́?
Uh-uh.
Ẹ jọ, èwo tún ni bòńkẹ́lẹ́?
Uh-oh, in the private.
Really?
Bẹ́ẹ̀ni.
Àtàrí àjànàkú lẹrù tó fẹ́ tẹ́rí sí ìdè ló máa kò kí ń ṣe ẹrù ọmọdé.
Ah, ẹ máa gbọ́ Tifẹ́. Ṣọmọdé ló ń pè mí ni? O mọ̀ pé ojú tó ti rókun tó ti rọ́ṣà, òun lójú rú èmi báyìí. Àbí o rò bóyá ó easy kan fìyàn jẹ president student union government? Wumi, kò sí bí ẹrù ẹ ṣe fẹ́ wúwo. Oh, sorry. Kò sí bí ẹrù ẹ ṣe fẹ́ wúwo tó. Èmi Délé Deluma má gbé e. Má gbé e, man.
It's so obvious pé kò sí àlàyé tí mo lè ṣe kò lè yẹ jù báyìí lọ. And I'm pretty sure pé kó tó di pé o decide láti wá bá mi, o ti máa ṣe investigation, o ti máa wádìí nípa mi dáadáa. Wàá ti ṣọ́ mi bí ẹni tó ń ṣọ́ àti sùn pẹ́pẹ́yẹ. Ọmọ jẹ́jẹ́ ara mi ni mí. Mi ò fẹ́ wàhálà bó ti wù kó kéré mọ́. And I want you to please let me be.
Ìyẹn máa difficult. Wumi, ìgbín ni mí o. Tí n bá dẹ̀ tẹnu mọ́gi, èmi máa gùn. Tí n bá gùn tán, òkè lẹ tí máa máa wò mí. Ẹ́ o mọ̀ kan, mo ń wò pé kákan tí ẹ wà ní mood yìí ná. So we'll see where it leads us to. Hmm?
We'll see about that.
All right then, good. So where are you heading to?
My hostel.
All right. I catch ya.
Ah.
Tifẹ́. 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 Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é?
Ojú mi máa rí nǹkan tí ò rí rí kẹ́.
Kí ni nǹkan náà?
Ọkàn mi ti ń fà sí nǹkan tí ò fà sí rí.
Kí ni nǹkan? Ṣé o ṣọ́ọ̀pù wà òkè?
Mo wà òkè, àmọ́ nǹkan ẹyọ kan báyìí ló lè yẹ kí n wà òkè dáadáa.
Kí ni nǹkan náà o?
Guy
Wàhálà wà. Kí ló ṣe?
Ṣé o rí kó cute?
Oh. Àbí wàhálà wà o. Nǹkan kò wá ṣẹlẹ̀ báyìí.
Hello.
Hi.
My name is Boluwatife Olaonipekun, but my friends call me Tife.
Well, that's good to know. Orúkọ tèmi ni Jamiu Azeez. Bàbá tèmi ni ó sọ èmi ní AZ. So therefore, I'm as popular as A to the Z.
But I'm pretty sure I've never seen this face in this faculty. Ká tó wá sọ pé ní department yìí. Are you new here?
Well, lóòótọ́ ni I'm not from this department. Ọ̀rẹ́ mi, àti mo over there, Bayo.
Oh, okay.
Òun ni mo wá bá ṣe.
I know. Well, nice to meet you.
Yeah, the pleasure is mine.
I'll be there.
All right, my regards to your friends.
Same here. Bye.
Bye-bye.
Tife, are you sure you're okay? Mo ti ń notice ẹ láti ìjẹta tó ti ń keep to yourself. O tiẹ̀ kì í bẹ́ anybody sọ̀rọ̀, kò máa wà mọ́dé ni. Ṣé kò sí?
Mẹ́wàá ń ṣẹlẹ̀. I think for the very first time, like for the very, very first time, I think I'm in love.
Wow, really? Oh my God. Are you serious? So, èèyàn kan wà tó lè love ju bó ṣe love Bankole lọ?
Ó amaze mi gan fúnra mi. Legit, mi ò lè believe ẹ̀. Bó ṣe fẹ́ mọ̀ ṣá, mi ò mọ bó ṣe ń ṣe mí.
I can't believe it. Oh my God.
Wàhálà wà o. But babes, are you sure pé bọ̀bọ̀ yẹn ò lo kankan wá sí canteen?
Ah, wọ́n lè ń bẹ̀. Kò lo anything. I did my research. Legit, kò lo nada.
Really?
Yes. Oh, I'll do so.
Tifẹ́, ṣé kò sí?
Ìwọ àti guy kan jọ wá sí canteen lánàá.
Yeah, he said me now. Ah, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni.
Gbogbo mo dún bí ẹdun náà gbà yìí, àwọn alábàtà ló mọ́dọ̀ mi sàn.
I see.
Tífẹ́, kí ló dé tí ọdẹ ń sún àti sùn pẹpẹyẹ? Because mo mọ̀ ẹ́ dáadáa o, tí ó bá nídìí òní máa.
Actually, kò sí nǹkan kan.
Now tell me, kí ni nǹkan tí wọ́n rò bóyá ń fẹ́?
I'm very sure pé tí ó bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Tífẹ́ tèmi mọ̀ yìí, kàn lè dédé máa wá nǹkan tí ó sọnù kiri. Ó máa ní nǹkan kan tó wà ń jẹ.
Wait, wait, guy, guy, hold on. That brings us to the next question. Kí ni nǹkan tí ó bọ́ sọnù tó ń wá káàkiri? Wait, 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 wait. Kó má lọ jẹ́ pé nǹkan tí mò ń rò ó.
Báwo ló ṣe mọ̀? Nǹkan tó ń rò gbọ̀ngàn ló wà lọ́kàn mi tí ń lọ rò. Ṣùgbọ́n mo mọ ọmọ yìí dáadáa, mo mọ Tífẹ́ dáadáa ní department wa, àmọ́ àwọn guys tó pé wọ́n ń disturb ẹ̀, kò fún wọn chance.
Really?
Mo wá mọ̀ nǹkan tó yẹ tó pé kí wọ́n máa ń wá díẹ̀, because tó fi lè máa wá díẹ̀, ah, ọ̀rẹ́ mi máa yẹ wá fún nǹkan kan wà ń bẹ̀.
Well, that makes it more interesting.
Ó dẹ̀ bẹ́ẹ̀ dáadáa o. Ó burú gan.
That's why my name is A to the Z.
AZ.
Come on.
Ah, AZ.
AZ swag.
Bad guy.
Wow.
Hey.
Ẹ kálẹ́. A máa kí n réwó lọ́sàn-án, a rí yín lọ́sàn-án gangan, ṣé kò sí?
Tífẹ̀, Tife, Tífẹ̀, Tífẹ̀. Anyway, ó ṣe pàtàkì kó rí ewu lọ́sàn-án ni mo ṣe ní kí n yọ ojú sí ẹ. Ó ṣe pàtàkì sí mi gan. You know?
Ok, ẹ ṣe ẹkú ìfẹ́. Kí ni mo lè ṣe fún yín, sir?
Okay. Nípa ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ, how far?
Ọ̀rọ̀ tẹ́ bá mi sọ. Ṣó ní nǹkan tí mi àti yín jọ sọ ni?
Ṣe Tífẹ́, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà. Gbogbo text messages tí mò ń send sẹ́yìn ẹ̀ ń kọ. Ẹ́ gbogbo ẹ̀ náà ó yẹ kó nítumọ̀, ó níṣẹ́ tó máa ṣe. Look ẹ̀ mi, mo love ẹ gidi ni o. Èmi ò bẹ́ ṣe ṣeréṣeré o. Mo love ẹ gidi. O mọ̀ pé ká ní fífẹ́ ṣeré ni pé òkè jù sí yọ̀ǹkẹ́ ẹnu nù máa lọ ni. Àwọn ọmọ pọ̀ lọ́gbà yìí náà. But mò ń treat ẹ specially ni. Mo ń drive kiri lóru báyìí torí tiẹ̀. Fẹ́mi, gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́ ni máa ṣe fún ẹ. Máa sọ mi pé màmá rò má rò ó fún mi reply nsìn yes, then that's all. Wàá dẹ̀ enjoy ẹ̀ pa. Tí n bá sọ pé mi ni mo ní school, mi ò tí ì jayò pa. Kò ń ṣe pé bóyá èmi ni mo ní literally ni. But nǹkan tí mò ń sọ ni pé kò sí nǹkan tí mo àṣẹ ni mo pa school yìí tí ò work. You know?
Okay, so gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, mi ò ní rò rárá.
Sure.
Ibi báyìí ni màá ti fún yín ní answer.
God bless you.
With due respect, sir, ibi tí ẹ fojú sí lára mi, ọ̀nà ò gbàbẹ̀ rárá. I'm sorry.
Bẹ́ẹ̀ ni mo fojú sí lára ẹ tọ́nà ò gbà bẹ́ẹ̀. Kò ń ṣèwájú mo fojú sí. Àojú mi wà báyìí. Kí ló ń ṣe ẹ́ báyìí? Sí, sórí kò sọ́nà bí kankan èèyàn máa ń lànà síbẹ̀ ni. Gbogbo inú igbó tó ń wò yẹn, gọ́ọ̀mẹ̀ntì máa lọ ń la ọ̀nà síbẹ̀ ni, kò ń ṣe pọ́nà máa ń gbà bẹ́ẹ̀. Do you understand? Gómìnà á lọ la ọ̀nà síbẹ̀. Jẹ́ kí n lànà síbẹ̀ yẹn. Jẹ́ kí n gbàbẹ̀ lọ. Jẹ́ n gbàbẹ̀ kọjá. Ẹ́ kí ló ṣe ẹ́? Má ṣe bẹ́ẹ̀. Má tọ́jú ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ tí mi ní fún ẹ. Jẹ́ n gbàgbó yẹn.
Sir, mo ń kàwé mi lọ́wọ́ because mo ní test lọ́la. Mo kàn ní kí n sáré yọjú sí yín ni. Tí ò bá ní dàbí àrìnfín because mi ò ní fẹ́ rí yín fín. I beg to take my leave.
Ìwé wo ló ń kà jọ? Fi gbogbo ìwé yẹn lẹ̀, ìwé tó ń kà táyà. Àwa tá a máa mark script yẹn, a lè sọ pé ẹ kàwé. Ẹni tí ó dẹ̀ kà, a lè sọ pé kò kà. Ẹni tí ó kà á sọ pé ó kà. Lecturer wo ló ń kọ́ ẹ subject yẹn sọ fún mi, ò ní láti kàwé kankan. Eléyìí ní kankan, gbogbo òwe ẹ̀ ló ní kà. Ó dẹ̀ máa máa pass. Fi gbogbo ẹ lẹ̀, everything tó fẹ́ ni máa máa ṣe fún ẹ. Rí mi fín o, ó ṣe ní rí mi fín. Ọjọ́ mélòó mo gbà lọ́wọ́ ẹ? Tífẹ́, Tífẹ́, that's wrong. Tífẹ́, kí ló ń ṣe ọmọ yìí náà? Ah.
Ṣé máa fọ́mọ etí? Ó rẹ̀ tún yùn dín lọ. Tífẹ́, kí ló ń ṣò mí náà? Kí lọ́mọ yìí ń ṣe? Yóò máa lọ ń ṣò mí màá ní. Ẹ wọ́n tẹ̀lé ẹ wọlé, òde wọnú ilé. Kí ló ṣe ẹ́? Wọn ò gbà gbúdọ̀ mú tì í. Ṣé mi ní kẹ́sí fọ́mọ yìí? Kí ló ń ṣẹlẹ̀?
No, sọ fún mi, ọdún mélòó ló fẹ́ ṣe ògbélé dà? Òun pè.
Muyideen, dúró. Bankole, what is your problem? As in, ṣé nǹkan mi wà nù rẹ̀ tó sọ fún Ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di orí obìnrin di orí ni?
Àbí?
I mean, what is it? What is it that you're not telling us? Ṣé ọmọ ẹgbẹ́ ṣùgbọ́n tó bí kò bá ti rí báyìí, o ò lè bá sọ̀rọ̀ mọ́ ni?
Problem wa ni. Anytime tí mo bá ti rí báyìí, àyà mi kàn máa là ká, ẹ̀rù á máa bà mí. So mi ní mọ́, mi lè stand no yẹn. You guys don't understand. Tí ma I.
Okay, if that's the case, ṣé kí, àbí what are friends for? Ṣé káwa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Ah, mi trust yín o.
Kábẹ́ bá sọ̀rọ̀ pé ẹ ọ̀rẹ́ wa fẹ́ fẹ́ o.
Gbà o.
Àbí?
Ẹ lè débẹ̀ kẹ́ lọ máa sọ tiyín, kẹ́ máa sọ tiyín.
No, a lè help ẹ.
Máa sọ Ohun ẹ ti ń le, máa sọ fúnra mi, thank you.
Really? Ọwọ́ yìí.
Máa sọ fún Máa sọ fúnra mi.
I know the. Ó yà sọ fún pé kò gbé kọ́.
Mo ní airtime.
Èmi ní, mo ní.
Kò ló ń gbé nọ́mbà tí ò bá mọ̀.
Ọwọ́ yìí the problem.
Máa sọ fún
You know what? Bí a bó tá a máa ṣe ń sìn ni pé ó máa mutí. Tó bẹ́ẹ̀ dẹ̀ jẹ́ smoke ló máa fà tó jọ máa fi lè tó máa lè bá sọ̀rọ̀ bí àwọn tó máa ṣe ni. Because I don't understand. Yes!
Ah, last time tí mo mu tí mo fọwọ́ wálẹ̀ ni o. Ṣé òótọ́ ọ̀rọ̀ dé ti fẹ́ kò dẹ̀ ní ká má sọ ohun. Mo fẹ́ lè sọ wípé ní gbogbo ilé ayé mi rẹ̀ tó mọ̀ mi tó ẹ̀.
Ah. Hey, Bankole, see, èmi ò dispute yẹn o. Àmọ́ tó bá fún ẹlòmíì láyè láti mú ẹ, ọ máa mú ẹ, ṣùgbọ́n.
Ọ̀rọ̀ ṣùgbọ́n kọ̀ọ̀kọ̀ ṣùgbọ́n àbí rárá kankan ò sí níbẹ̀. You know, oftentimes ọ̀rọ̀ máa ń wà kò kí n sáyè. Ìgbà mi kẹ̀dẹ̀ ayé máa wà kò ní sí ọ̀rọ̀. Because I have a lot of things tó wà bottled up in me tí mo fẹ́ sọ láti jọ, but mo ti ń wá the right time láti sọ, but thank God pé àyè wà lẹ́nìí, ọ̀rọ̀ náà dẹ̀ wà, so I will just open up my mind to you the way it is.
Bankole, ọmọ oníyà omi bíi ẹ ọ̀rẹ́ mi, pàdí mi, kí ló wà nísàlẹ̀ ọkùn ẹ tó fẹ́ sọ jáde? Kí ló ń gbé ojú ọkùn ẹ tó fẹ́ kọ́ ọmọ aráyé gbọ́? Ó yá, sọ jáde, à ń gbọ́.
Okay, you see, you and I, for a very long time, we've been an entity, so I was thinking.
Ẹ káàsán.
Ẹ káàsán, ta lẹ béèrè?
Láti ọ̀dọ̀ chairman mi, Ikulabi number one.
Iku, is that someone's name?
Mo you understand.
Chairman mi wà ń ta, wọ́n ní kájọ máa bọ̀, wọ́n wà ní mọ́tò.
Ìta bo?
Ní ìta hostel. Wọ́n wà ní mọ́tò.
Níwájú hostel tèmi yìí?
Ikú ní ká mọ́.
Yeah.
Ó mọ̀ kan, wàá bá mi padà lọ bá chairman ẹ yẹn. Wàá sọ fún chairman ẹ pé èmi àti ọkọ àfẹ́sọ́nà mi a jọ wà and mi ò lè fi ọkọ mi sílẹ̀. So lọ sọ fún chairman ẹ bẹ́ẹ̀.
Your boyfriend?
Ẹ Má pẹ́ náà, sọ pé wọn àti ọkọ àfẹ́sọ́nà ẹjọ́ wà as we were together.
Okay.
Tell your chairman to come along.
Okay.
Yeah.
Hey.
Ìjọba ló ti mú àwọn orúkọ rádaràdà báyìí. What's kí ló yẹ, I mean, kí ló fa ìdàpọ̀ wa àti ikú something? What's that?
Ṣé pé Ọlọ́run ló ní pé kò wá níbí báyìí o. Like, I am so happy you are here. Táìpò sí mi báyìí níta ni mo fẹ́ fi parọ́. Ọlọ́run ní pé ẹ̀mẹ́ tí mo fi ẹ́ parọ́ pé yes na ìwọ ni mo fi parọ́.
Mo fi parọ́ ni.
If not, tout ni wọ́n máa ya wọlé nsìn. Àwọn tó máa ń gbowó gáràjì mi wọ́n tí mo ti mọ̀ rí. Ọ̀rẹ́ mi, nǹkan tá à ń sọ lọ mò ń gbọ́ ẹ.
Ó ní?
Nǹkan tá à ń sọ lọ náà, ó ní nǹkan kan wà nísàlẹ̀ kun ẹ.
Ìgbà tí. Ẹ sà, ẹ dè jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹrú tọlọ́run mi lára látànà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sàmúfọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́, mi mọ nǹkan tí mo ṣe.
Sórí gbogbo eléyìí tó ń sọ yìí, ó ń ka news ni. Àwọn òdẹ̀ kí n máa ń gbọ́ news tó rásì ló ń gbọ́ news, ẹni tójú ẹ̀ tóbi ló ń ka pépà. Ṣó yẹ ń sìn? Ìwọ ọkọ̀ fara ẹ̀ balẹ̀, máa wò bó ṣe ń wò yẹn, ó ti yẹ. Ìwọ ọkọ̀ fara ẹ̀ balẹ̀, máa wọ̀ rí ẹni tó máa pàṣẹ tó bá ti dé, tó bá ti ní ká wò ẹ́, tó bá wà láwa máa wò ẹ́ sí, tó bá ní ká bí ẹ̀ díẹ̀, máa bí ẹ̀ díẹ̀ ni. Ó ti yẹ, tó bá dẹ̀ nìkan sọ jígà fún ẹ bí lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló máa wọlé. Àá tó ń wo ikú làwà wà ń ṣẹgbẹ́ àrùn mọ́ tó ń ṣe, ṣó yẹ? Ṣó yẹ ń sìn? Ṣó yẹ ń sìn?
Ẹ jọ̀ọ́ náà mo ṣe ń pè é náà.
À ń ṣẹgbẹ́ àrùn.
Mo mọ̀. Ẹ ṣàánú mi torí ọlẹ́, ah, mọ́ṣúárì, ẹ jọ̀ọ́, gbọ́dọ̀ èdè bá mi bẹ̀ wọ́n.
Shut up.
Yes sir.
Táláyé bá dé nsìn, wàá mọ nǹkan tó ṣe, ó ti yẹ.
Fọ́ọ̀lì.
Báńkọ́lé.
Sir.
Ṣó mọ nǹkan tó ṣe?
Mi mọ̀, mo ti ń bẹ̀ wọ́ ẹ.
Dáhùn kórìí ẹ̀ yóò tún sọ pé òun mọ nǹkan tó ṣe, ó dà ń pé wèrè lè wà. Ṣé àwọn tó ń wo ṣe jọ bí láì ṣe ìdè mọ́ àti.
Ṣó mọ nǹkan tó ṣe? Dá mi lóhùn tí bá ti bẹ̀rẹ̀ lórí. Ó mọ nǹkan tó ṣe àbó mọ nǹkan tó ṣe? Ó mọ. Anyway, lórí títì, èmi pẹ̀lú ẹ̀, ṣó mọ̀ pé sọ́mọ jìnnà sílẹ̀ ni? Ó ń bá mi ta káìtì obìnrin, ó sọ di game. Èmi pẹ̀lú ẹ̀, Báńkọ́lé, tí kì í bá ṣe pé mo ro tẹ̀jẹ̀ tó bí ẹ, màá ní kó gbẹ́ran yí lẹ́lẹ̀ dànù dànù.
Àní filẹ̀ kó lọ scot free, tẹ́lẹ̀ bá lọ scot free, ọṣẹ́ ni. A máa filẹ̀ kẹrẹ̀ yílẹ̀ ní ẹran ilé ìgbọ́dọ̀ yílẹ̀ à tí ó bá yílẹ̀, báwo làwọn tó ń gbọ́ mọ̀, àwọn tó mọ̀, báwo lọ́ ìfẹ́ mọ̀ pé ó yà á tàwa yìí ìbẹ̀rù ni wá.
Sá ti bá ti ṣeré ẹ̀kẹ́ má gbẹ́bẹ̀ mọ́.
Bá ṣe kidnap tí wọ́n rí ìdí bẹ́ẹ̀ sì kọ́ máa rí mọ́.
Mo ti dákẹ́ sà, mo dákẹ́ sà, yes sir, yes sir.
Báńkọ́lé.
Sir. Sir.
Ṣó mọ̀ mi? Èmi Ikúlàbí. Ikúlàbí ọmọ Fẹ́mi ṣòfò. Ikú ń bọ́ mọ́rin ọmọ òfura. Màá ní kàn pa ibi ejò àjẹ́ láàrin ìṣẹ́jú kan. Wọ́n ní gbọ́rọ̀ dúdú ẹ̀. Àmọ́ mo ro tẹ̀jẹ̀ tó bí ẹni àti pé ó ṣe lè wúlò forílẹ̀-èdè.
Ẹ ṣé. Mo kú, mo fẹ́ dìde ni, mo fẹ́ dìde ni.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Àgùntàṣọ lò. Ìwọ kọ́kọ́ ló kọrin fún pé ọmọ tó torí ẹ̀ nà mí ni wọ́n pa. Ìwọ ò lè rí tiẹ̀ fẹ́. Kò ń ṣèpè jọ ọmọ tó ò tí ì fẹ́ tó ṣe ẹ́ báyìí, tó bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ nǹkan. I mean, àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní Saturday tó bá máa dáa àti Friday lèèyàn máa ti mọ̀.
Wá pé mi ní rọmọ yẹn fẹ́ ṣá. Àwọn gbọ́dọ̀ fẹ́ o. Àmọ́ o ní láti rí picture yẹn. Ṣe lọ́ so mí mọ́lẹ̀ bí ẹran mọ́jú. Ọ̀nà òtútù, wọn tó yọ. Ah, máa gbọ́dọ̀ fẹ́ o, Ọlọ́run. Ah.
Báńkọ́lé, ṣé wọn pé mi ò ní tàn ẹ́? Èmi nìkan ni mi ò ní tàn ẹ́ láàrin ọ̀rẹ́ wa. Ṣé ìyà tó ń jẹ yìí, ìwọ ló ń fìyà jẹ ra ẹ.
Lọ́nà o.
Yes, I'm not surprised. Torí o ní ọkàn lé báyìí, o dẹ̀ ń fi ọwọ́ ẹ méjèèjì o fi ń kó èmi. Well, I'm not surprised. O ò ṣe máa jẹrú ìyà báyìí. Tó bá dẹ̀ jẹ́lé náà lájẹgbé, o so ṣì bẹ́ẹ̀. Ó ń lọ náà ni.
Sórí pé òun ṣèyàn gidi. Èèyàn burúkú ni ẹ́. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, bó ṣe bẹ̀rẹ̀, mo ti rí pé ó dà pé ọpọlọ ẹ̀ ò fẹ́ pé.
Kò tiẹ̀ pé rárá.
Because tó ti ń sọ̀rọ̀ pé ẹ ìwọ nìkan ló lè sọ tọ̀rọ̀ fún, tó ti ń fi ọ̀rọ̀ mi ṣe ọ̀rọ̀ àtàpàkò tí jù yọ ọ̀kọ̀ọ̀kan. Ló sọ fún mi, ká tẹ̀ sọ pé orí ọ̀rẹ́ wa ò pé. Pé kò ní làákàyè. Ṣé kò yẹ kí èmi àti ẹ ká sọ làákàyè ká install ẹ̀ sínú ọpọlọ ẹ̀? No, tell me. Sórí pé ìwọ kò ń ṣèyàn gidi.
Níyẹ̀ wo, lọ́dún wo, lọ́jọ́ wo, eléyìí àbẹ́tí kókó yìí, ṣé lè lọ́rọ̀ gbọ́ ni? Ṣé wo mọ̀ pé ọ̀rọ̀ eléyìí àbákú aṣọ ewúrẹ́ ni? He doesn't want to listen. Kò lè change.
Yeah, you don't do, you don't do. Ẹ wo ìtẹ̀sán yẹn náà jẹ́ o ti gbogbo tẹ́ báwọn yìí kẹ́ sọ sí kò pẹ̀mí náà, ah, ọmọ àwọn step up o fẹ́ kò ní level ẹ̀ tó wọn alẹ̀ mọ́ èmi náà fẹ́, ah, ẹ fẹ́ kú àwọn belong jọ, àwọn step up ẹ.
Mi ò gbọ́ nǹkan tó sọ.
Ọmọ mi ìṣọmọ mọ́ mi mọ́ jọ, àwọn step up abeg. Ẹ mo ti rẹ, ah, ọmọ àwọn kí ló máa ṣẹlẹ̀?
Ẹ má ọmọ tó bá ṣẹlẹ̀ nígbè a ní party kan nírọ̀lẹ́, tó bá mind, birthday party.
Mo fẹ́ belong party báwo? Àná fẹ́ belong ní káwọn lọ birthday party ní birthday party. Yé.
Ọ̀rẹ́.
Ọwọ́ ló lu yẹn.
Yeah.
Ah.
Oh, you see that party? We are going there together.
A ní mi lọ party, a ní fẹ́ belong ẹni lọ party, kí náà sọ, kí náà sọ?
Ṣe bó fẹ́ belong ni? And then fi yókù lẹ̀ fún wa.
Party yẹn láti máa belong. Ajẹ́ mú nǹkan jẹ́ kí mi náà máa gbáradì. Ah, mi ń ṣe pásítọ̀, ìwé àmọ́ jẹ́ kí n máa mú.
Ẹ yà gbà.
Àjọ wa ni ẹgbẹ́ ah.
Dátọ́.
Ah, kí n dàtọ́ yẹn máa.
Báńkọ́lé dátọ́. Filẹ̀, báwo ló ṣe rí? Ó dàbí omi òjò. Ẹ yà chop náà.
Kọ́ ìbá ló bad.
Ah.
Àbíkú ni yín ni.
Wọ́n ṣe tán tán fẹ́ gbọ́jọ́ kú wọn ni.
Mo rò bí ìyá yín bí púpọ̀. Kí ló ṣe yín tẹ́ dúró sójú ọ̀nà báyìí?
Obì.
Ah. Alá.
Báńkọ́lé yẹn kọ́ ẹ̀.
Ó yá ẹ lẹ́nu.
Burai rèé.
Ó ríran ni.
Ẹ bọ̀, kí ló wá ṣẹlẹ̀ tó dúró pẹ̀lú àwọn ilé? Kí ló dé ṣe ẹ̀ ń lọ sáré ni?
Gbọ́ bó ṣe ń rap.
Aláyé, kí ló ń ṣe ẹ́? Àwọn òun ṣe tout, àwọn òun pariwo, ṣùgbọ́n yẹ.
Béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́. Ìyá tí rí nǹkan tí mo sọ sí tó bá ìgbà tí jẹ́ ká pa Burai ni kò ní lè láǹfààní àti wá dúró. Ẹ bọ́ ìdúró bí àwọn tó ń lọ ní transport. Sọ àwọn ló wá kọ́ wọn yẹn wá tó wá dúró dè lọ́nà wa, ó láyà gan-an. Àbórí ẹyin ni ẹ wá ó dà pé.
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé pariwo bí Nokia?
Icon.
Kí ló dé gan?
Padà sẹ́yìn. Wọ́n bá yóò ṣe balabala lágòdè ṣá.
Epo ẹyin.
Kí ló ṣe ẹ́?
Èmi pariwo bí Nokia phone. Mo dáràn. Àwọn bùrọ̀ ilé ìfẹ́ sọ bàbàrà di bábúrà mímí lọ́wọ́ ẹ̀yìn lẹ́yìn tó wájú àwa.
Ẹ sọ fún Abójá ló wà ní géṣà náà, wọ́n ló máa pàlọ́ fáwọn náà. Ó dàbò ti ya wèrè mọ́ sílẹ̀.
Ọmọ gbogbo ẹ̀yin tẹ̀mí wò yìí, sọmọrí yàtọ̀ sí gàmbàrí, gbogbo ẹ̀yin tẹ́ dúró yìí gàmbàrí ni.
Ẹ wọ́n máa bọ́ ẹ láṣọ ní máa fẹ́ gbọ́dọ̀ yamayama ni ṣó ya wèrè ni.
Ó kì í dúró mọ̀ bọ́ ó dà pórí yín yìí.
Wọ́n ní wọ́n ní.
Kí ló ṣẹlẹ̀ ó dà?
Bororo bororo àfà.
Àwọn yàrá
ní ìyá ẹ̀. A máa pa ẹ́ dànù ni.
Ṣó wá tán? Igi tó torí ẹ̀ gbòdì, ṣé bó náà ní fẹ́ sun ṣiṣẹ́ fún ẹ yìí, àbí?
Muyideen, ayẹ̀ká tọ̀ra wa. Ṣé ẹ̀bí ọmọ yẹn wà ní? Ẹni tó yẹ ká bá sọ̀rọ̀ rẹ̀ now. Yes now, I mean, mi ò, I don't understand this guy. To me, ó ti ń behave bí coward. Láti 200 level 30 blend bọ̀bọ̀ yìí. Kó bá obìnrin sọ̀rọ̀ tí obìnrin kò kàn bá obìnrin sọ̀rọ̀ pé wá, mo fẹ́ fẹ́ o, ó máa fẹ́ ẹ, kò ní fẹ́ ẹ o, á sọ fún ẹ.
It's fine, it's fine, it's fine, it's fine. Ìdílé ní jẹ́. I'm going to face my fear and I will welcome.
Ẹ yíò tí yíò bá mi sórí ìpàdé ní wà important sí mi, so kò gbọ́ra ní kò yẹ ká lọ. That's it.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ok, ẹ jẹ́ ká lọ.
Ẹ better.
Bóyá kò bọ́ wájú.
Let's go.
So don't worry, it's alright now. Come on.
Ọ̀ṣà àdìpá wálé ọkọ̀ jù anyhow.
Ká má parọ́, Tífẹ́, you are so beautiful.
Ṣóṣe mọ́ ti fẹ́ ni bó ṣe wà yí gangan, ó ń fi ẹwà ẹ̀ pamọ́ tẹ́lẹ̀ ni, ẹwà Alábí gangan lorúkọ ẹ̀ tẹ́lẹ̀.
Actually, you are right about that. But ẹ jọ̀ọ́, ilé tá à ń sọ dùn. Is it? Ọ̀rẹ́ mi dọ̀wọ́ ẹ o. Ṣórí bó ṣe wà yìí, kò kí ń mọtí rárá. Tó bá mu ìdérí kan báyìí, ó máa yó ni straight up. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá mi tọ́jú ẹ̀.
Well, ẹ fi ọkàn ara yín balẹ̀, okay? She's in good hands. All right, she's my baby, so I'm definitely going to take good care of her, right?
All right, you guys should enjoy yourself.
So, Shall we? After you, darling. Let me do the honors of Bye-bye.
Oh, bye bye. Ah, mind the take away. Oh.
All right, I'd remember that.
All right.
All right.
Bye bye.
Yeah. Yeah.
Ó jẹ́ ṣe mi náà. Èmi ò ìgbà tí yóò bá ti ní boyfriend bóyá máa ń ṣèyàn nìyẹn.
Pẹ̀lẹ́ tiẹ̀.
Jẹ́ ká jẹ́ ìsìn wọn lọ ká tẹ̀ mọ́ bí tó gbà.
Ó fẹ́ kúkú sáré tẹ̀lé wọn pẹ́. Tó bá tẹ̀lé.
Ó dàbọ̀ jọjá máa lọ.
Bímbọ́, àwọn nǹkan rẹ̀. Ee, alpha. What's up? Kí ló ń ṣẹlẹ̀?
Báńkọ́lé, ṣé kò sí àmàrí ẹ̀ mú wa òkè?
Ẹ kò sí ìyá mo wá wo ti fẹ́ ni, ṣé wọ́n lè?
Tífẹ́ ò sí nílé. Òun àti ọkọ àfẹ́sọ́nà ṣẹ̀ṣẹ̀ jáde ń sìn ni.
Ọkọ àfẹ́ what?
Ọkọ àfẹ́sọ́nà ẹ̀.
Àmàrí àti bàbá.
AZ, ṣo máa lóòrí mi àbí mo kéré jù? Àbí ṣo máa lóòrí wa ni?
Má bínú.
Kí má bínú. Ó dáa, bínú. Ṣo máa lóòrí àwọn calls mi àti messages tí mò ń send ẹ?
O ò tún rí yẹn náà.
Má bínú. Lately I've been very busy.
So epo ẹ̀gúsí mi ti dohun àìjírí lójú ẹ̀.
Babes, ò ní ìdá ti worry ara ẹ. Ìwọ ló ń fún AZ láyọ̀yọ̀ náà. Ṣó dẹ̀ mọ̀ pé mo dẹ̀ ti sọ fún ẹ o, àwọn ọkùnrin yìí ejò ni wọ́n, wọ́n ṣe nẹnu fún náà.
Kíkẹ́, kò yẹ kó sọ̀rọ̀ báyẹn náà. AZ busy lóòótọ́ ni.
Hey, shut up. Ká lè ṣe ẹ ò bá gbé tẹ́lẹ̀ bí òṣèlè gbò. Kejì, jọ jẹ́ ká máa lọ. Àwọn guys yìí wọn ò wúlò. Ah!
Mi ò lè lọ. A lè lọ bẹ́ẹ̀ náà. AZ, sori jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Aṣọ tí ìpín tèmi bá bọ́ sílẹ̀, kò sí wa bá lákó ẹni tó lè wọ̀. Ẹ jẹ́ á lọ.
Bó rí nǹkan náà. Bird of same feather flocks together.
Jọ, ọ̀rẹ́ mi, kí ni nǹkan tó lè tó wáyé?
Okay.
Ọ̀rọ̀ tí wàá fẹ́ sùn mí báyìí. Ó dẹ̀ fẹ́ lọ́kàn balẹ̀ ọmọbìnrin.
Jọjọjọjọjọ. Ọkàn wo ló kó sókè tẹ́lẹ̀? Tí ẹ sọ fún mi náà, ṣé gbogbo ìwà pálapàla tó ń wù yìí, ó lè fún èèyàn lọ́kàn balẹ̀ ni?
Àtọ̀kẹ́, Àtọ̀kẹ́, bó ṣe ń bá a lọ ẹ̀, ṣe jẹ́jẹ́ o.
Mo náà ṣe jẹ́jẹ́.
Ṣe jẹ́jẹ́ kó má lọ para ẹ o. Àwọn obìnrin jẹ́ fi rẹ lọ́kàn balẹ̀, ẹ́. Jẹ́ má kó rẹ láyà sókè ju bó ṣe yẹ lọ.
Jọ.
Okay.
Ọkàn wo ló kó sókè sílẹ̀? Wọn náà tiẹ̀ sọ fún mi, ṣé gbogbo ìwà pálapàla tó ń wù yìí, ó lè fi èèyàn lọ́kàn balẹ̀ ni? It's not possible. Nonsense.
Àtọ̀kẹ́, see, tó bá calm down, ó lè ṣe ọ́ léṣe, má lọ para ẹ sí mi lọ́rùn. Okay? Torí wọ́n ní tí etí ò bá gbọ́ yín kì, inú ò kì í bàjẹ́ o. Má jẹ́ kí tiẹ̀ máa kó máa gbọ́gbọ́ púpọ̀ kínú ẹ má lọ pín yín kí o.
Inú tiẹ̀ ló máa pín yín kì. Àmọ́ nǹkan tèmi ṣàmọ̀ wípé ní ọjọ́ kan, wàá bónílé ńlé.
Onílé ìwéré wo ló ń bá lé, kí ló ń ṣe ẹ́? Onílé dìdìrín wọn ló ń bá lé káàkiri.
Máa bí question.
Kí ló ń ṣe é sìn?
Kí ló ń ṣe ìwọ náà?
Èmi ló ń bá sọ̀rọ̀.
Ẹ, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Ẹ Dọ̀tun, ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o, má fi ọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí o. Kí ni, kí ló wò? Kí ni? Fi mí lẹ̀, má gbà mí. Bọ̀ fi mí lẹ̀ Dọ̀tun, Dọ̀tun fi mí lẹ̀ o.
Aṣọ fún mi jọ.
Kí èmi abaṣọ fún wọ tí wọ́n mọ tó ti bọ̀, fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀.
Kí lẹ fẹ́ o?
Ẹ máa gbọ́ wèrè gbọ́kọ́gbọ́kọ́. Ṣé ẹ kí n rorí rárá tí ń ni? Ṣé mo pé ẹni tí wọ́n tẹ̀lé yẹn ọkọ ilé ẹnìkan ni?
Kò yé mi.
Kò lè yí ẹ. Mo ní kò lè yí ẹ títí o máa fi kú. Wá, mo wá fi lè ṣe warning fún ẹ ni. Mo fẹ́ kó tó ìkànnà kó lọ́rùn ọkọ mi. Well, he is happily married. Ó ní responsibilities tó pọ̀ jaburata. Ó níyàwó, ó lọ́mọ, bẹ́ẹ̀ ló lọ́mọ mọ̀lẹ́bí tó pọ̀. Àbúrò ìlélẹ́yìn ni.
I still don't understand.
Ah, àǹtí, ẹ jẹ́ ká ṣíná fún gẹ́ yìí. Ẹjọ́ mọ̀ pé ẹni tó ju ní lọ lè ju nínú, sọ bẹ́ẹ̀ ni.
Má ṣe bẹ́ẹ̀. Wo, mi ò wá láti wá bá ìjà lénìí. Mo kàn fẹ́ fa ilé tì ní. Fífẹ́ àbí kí wọ́n pè é náà? Mo fẹ́ kí o fi ọkọ mi sílẹ̀ fún mi. Leave my husband alone. Wá, tí o bá fẹ́ kí àwọn tó ní ẹ kí wọ́n fojú sunkún ẹ, tí o bá fẹ́ kó gbé ẹ gbìn, fi ọkọ mi sílẹ̀ fún mi.
Ta lọkọ yín?
Ta lọkọ mi? Sọ wọ́n ti ẹ̀ pọ̀ lọ́wọ́ ẹ̀. Okay, I will remind you, Mr. Akínkùnmi, lecturer ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á gbẹ́ sàárè ẹ̀ nígbà tó ṣì wà láyé. Wọ́n ló ṣì ọmọ ọkọ ìṣọmọ òṣì ọmọ òfò gbọkọgbọkọ rà ni.
Oh, now I get it.
Oh yes, you get it.
So, ẹ̀yin nìyàwó Mr.
What a stupid question.
Àwọn kan.
Wèrè. Kí ni? Kí ni? Wá, kí ló wá ṣe? Mo ní kí get your hand up. Kí ló wá ṣe? Kí ló wá ṣe? Àbí ẹ̀rí wèrè ni? Ṣọ́fẹ́ jà ni?
Madam. Ẹ sọ fún àwọn wèrè tẹ́ kó dání.
Pé kí ni o?
Ẹ sọ fún wọn pé kó fi ọwọ́ wọn síbi tọ́wọ́ wọn.
Tí wọ́n bá fi sí ńkọ́? Dáhùn.
Anyway, mo ti gbọ́ yín.
Good.
But kò sí nǹkan tí mo fẹ́ fọkọ yín ṣe o.
Èmi kàn fẹ́ kó fi ṣe anything, just leave him alone. Wọ́n mọ̀ kàn fẹ́ lè ṣe wọ́n nífẹ̀ẹ́ ní ìgbọ̀n máa ní kó bu ẹ̀kọ́ lu ẹ̀ pa. Wọ́n ju ẹ sí òhò ni àbúrò ìrẹ̀lẹ̀ iná. Ẹ̀yin guys, ẹ wọ́n sínú mọ́tò jàre.
Ọ̀rọ̀ sọ fún ẹ̀yàn o, tó ti yé ẹ.
Kúrò lẹ́yìn ọkọ mi, kó fọkọ mi sílẹ̀ fún mi o.
Mo ti gbọ́ yín.
Ṣé bá ní kọ́lé kò máa Àsùpà ló máa kọ́ yó.
Wọ́n fẹ́nu fẹ́ra ni.
Wo máa fi.
Nonsense. Olóṣì. Husband snatcher. Lórí burúkú ọmọ ọkọ. Ìwé náà ní kó wá kà ní school ọkọ lọ́kọ náà rọjú.
I got you, bad guy.
Bankole. Bankole.
Bro, wetin happen? Why you dey shout now?
You no hear say I dey call you, ṣé o gbọ́ pé mo pè ẹ́ ni?
Pé etí ń dùn mí àbí I no dey hear word well àbí kí ló fẹ́ try to sọ yẹn?
Èmi mo ń bá ẹ sọ̀rọ̀ tó fọwọ́ sórí pé kí ló ń ṣe ẹ́ gangan náà, kí ló ń gún ẹ gangan?
No be your fault na. No, I don stand, mo ti draw àti yan exchange words. Tó ti pè é, mo ti dá ẹ lóhùn. So tó kò rant, tó bá rant kò dáa. Ló ń pariwo bẹ́ẹ̀ ni pé mo dákú, kí ló ṣẹlẹ̀?
Ah, bọ̀bọ̀ máa dákú. Nínú ọgbà yóò máa dákú, nǹkan máa ṣe ẹ́. Ṣé èmi ló ṣe báyẹn bá sọ̀rọ̀?
Kí wọ́n ṣẹlẹ̀? Ó mọ̀ mí now. You know say I no get time for all this kind. Mi ò ní time gbogbo rárá rárá. Kí n fẹ́ bẹ́ẹ̀ fà? Ìwọ rẹ ò pé ìtẹ́jọ́ wà rẹ kò ga, èyí méjì rẹ ẹ̀kan, èyí méjì kò tẹ́ ẹ̀kan. So better I no dey follow una drag. I no get time abeg. I busy pass all this level. Ẹ wá mate ẹ wá wá àwọn ọmọ kékeré bíi tiẹ̀ ẹ máa ṣeré pa. I no dey this level yẹ.
Ọ̀bọ̀, something go do you o.
Ṣòro problem tó ní ni pé ò tí gbọ̀n wàá gbọ́n. Àwọn tó ń train yẹn ò tí gba training tán. Ṣùgbọ́n tó bá ti train tán kó padà, I no get time for you. I no just get your time.
Bánkọ́lé wá. Kí ló ń ṣe ẹ́ náà?
Tí.
Ṣé etí ẹ di ni àbó kì í gbọ́rọ̀?
You understand?
Ṣé wọ́n ní ni kò tó wo ni ni àbí wòyàn ni kò tó wòyàn?
I don't get.
Mo tún wá send message sí ẹ, ó ṣe bí pé ò gbọ́ àbí? Mo ní kò yé tẹ̀lé ti fẹ́.
Eh? Why I wait? Eh? No, now say me and you even stand dey talk, no ṣe mo pe privilege ni fún ẹ ṣá. Say cause tó wá send message mi ò reply, o tún ní orí láyà òun dá mi dúró, you dey challenge me, so I know why una dey do like this? Kí ló dé ṣe báyìí? Come on, una no bring me to your level now. Ẹ wá àwọn kékeré kẹjọ máa já flower kẹjọ máa ta òkòtó now. No dey take me. Come, mo una respect una self. I no dey this level. Ah, àwítà mi sọ múra bí coach rọ́bì òun wèrè òun di kankan bá mi sọ kíní kan. Ṣé o rò pé àwọn ní level kan náà ni? Kí ló ń ṣe tó ń ṣe báyìí now? Àrọ́ ń bá kúkúrú ní ẹ̀mí.
Wá, ṣé òun bẹ́ẹ̀ ni? Òun bẹ́ẹ̀ ni, kí ló ṣe é?
Fam, I dey beat children o, no be your mate here.
Irú èmi ta ni?
I dey beat children, mo na go do anyhow. I no do anyhow.
Bankole.
Ẹ kó rí yín pé o.
Bankole.
Kú bọ̀dá.
Last one ló gbà ẹ́.
Kú bọ̀dá, kú bọ̀dá next time.
Ah, bọ̀bọ̀ yìí kan máa ṣe ẹ́.
Ẹ wọ ẹ lọ.
Bọ̀bọ̀ yìí kan máa ṣe ẹ́ ní school yìí, Ọlọ́run. Something go do you.
Cardozo.
Hey, ọmọ sí. Ìkan máa ṣe ẹ́.
Ó tẹ̀lé ẹ, ṣe fẹ́ nà ni.
Ṣé fẹ́ nà mí ni?
You dey follow me ni?
Me.
Boy, calm down, I no dey worry you.
Baba, relax o.
Calm down.
Baba, relax o.
Calm down, no be noise.
Baba, I no dey joke o, relax o.
No be noise, calm down. Wait, wait, lára ẹ, kí ló tún kù lára ẹ láti fẹ́ ṣe léṣe? Farabalẹ̀ jọ. Ẹhẹ́n.
Baba, relax o.
So, Tèlú máa ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tójú mi rí nìyẹn. And ìyẹn ò kí ń ṣe first time náà. Ó ti máa ń ṣe repeatedly.
Àwọn tó fẹ́ kú nítorí tèmi pọ̀.
Máa gbọ́ tí fẹ́ bọ́ yín sọ̀rọ̀. Bí ẹnu ọ̀pẹ ẹlòmíì ò lè ṣàlàyé bó ń ṣe feel lórí ọ̀rọ̀ life ẹ̀. Ẹlòmíì lè express ara ẹ̀. Torí nǹkan tẹ́lòmíì bò mọ́ra tó bá ní opportunity àti ṣí, ìwọ fúnra rẹ̀ gan ò ní dúró. A lot of people are going through a lot. Èmi gan personally bóyá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, there are so many things èmi gan tí mo ń try àti yanjú lórí ọ̀rọ̀ yẹn. You're blessed. Mo máa tó yanjú ẹ̀, by the time I'm done with it, you.
Yanjú ẹ̀. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà.
Ó serious o. Èmi kọ́kọ́ rò pé ó fagbó ni. Ọ̀rà, ó look responsible, ó ń ṣe dáadáa lọ, ó di SUG president.
Mi ò fẹ́ believe ṣá.
Mo fẹ́ parọ́ mọ́ ni.
Bankole.
Yes, sir.
Ìṣe ọ jẹ́ ìkan náà àwọn tí mo fẹ́ràn náà gbà ẹ́ gan. Yeah.
Yes, sir.
Ṣe inú mi ò dẹ̀ ní dùn tó bá ṣe ẹsẹ̀ gbé.
Ṣẹ̀ṣẹ̀ gbé, ṣẹ̀ṣẹ̀ gbé bíi ti báwo, kò yé mi, sir.
Okay. Ọmọ ti fẹ́, mo fẹ́ kó dẹ̀yìn lẹ́yìn àǹfẹ́. Ṣó ti yẹ? Ẹrù àgbà ni. Irú wa ló dẹ̀ tọ́ sí láti gbẹrù àgbà. Besides, you know me.
Ó mọ̀ pé Akínkúnmi ni mí, akin nínú akin ni mí. And wherever I tread, no one dare tread the same path.
Sir, Mr. Akinkunmi, ó funny. So, torí ọ̀rọ̀ Tifẹ́ lẹ ṣe pè mí. It's quite funny, but ṣe lórí ọ̀rọ̀ Tifẹ́ yẹn, kò possible, sir. Ah, mi ì tí rí. Mi ì tí rí ẹni tó lè gba Tifẹ́ lọ́wọ́ mi. Oh, mi ò bóyá ẹ mọ̀ sir. Ẹ rò pé náà gbà ilé màá Tifẹ́ ti pàdé. Ẹ rò pé nìlá bẹ̀rẹ̀ ni. Ó ti pẹ́ Tifẹ́. Tifẹ́ ní gbogbo èèyàn ṣe ìrìn sí tán ṣe Tifẹ́ lọ́tún Tifẹ́ lọ́sìn yẹn. Ó ti pẹ́ tá ti wà lẹ́nu ọ̀rọ̀ fẹ́ wà. So sir, Tife and I, we are practically inseparable. We are so, I understand, how to wọnú ara gan, àti connect. So ẹ má bother, kò possible. It's not possible, sir.
Ṣé o mọ bí mo ṣe jẹ́ sí ẹ?
Yeah, of course, yeah, Momo, you're my lecturer. Yeah, but ìyẹn wà ní kẹ́ fọwọ́ lágbàá mi lójú, sir. You understand? Jerry, inú mi dùn pọ́kùnrin lẹ́yìn náà. Ẹ dẹ̀ mọ bí ọ̀rọ̀ fẹ́ ṣe rí lára. So talking about myself and Tife, mi ní fẹ́ ká, ẹ má yẹ ká prolong matter yẹn, sir, kò possible. No, ah, of all people, Tife, ẹ dáhùn gbogbo ilé, ah, kò possible if Tife, it's not done. It's not done.
It's okay. Tí gbọ́ tó bá ní òun lè filẹ̀. Jẹ́ kí èmi àti ẹ kájọ tẹsẹ̀ bọ̀ ṣòkòtò kan náà.
Ah ah.
But mo fẹ́ kó mọ kankan. Ṣé o mọ̀ pé eku ni mí? Èmi ò ń pariwo kí n tó pààyàn. Àrùn ni mí, mi ò ń lọ̀ kí n tó ṣe ọ́. Ó lè má lọ.
I'm sorry, sir. Is that supposed to be a threat or something?
Báńkọ́lé, má lọ.
I think kí n máa lọ.
Get out.
It's fine.
It's okay, get out. Get out.
It's all right, sir. Mr. Akinkunmi gan. Kó dàbí comedy ni ṣá.
Ìyẹn tún ga o. Ṣé pé Mr. Kíkúnmi mean business tó tó báyìí?
Ó yé mi náà lẹ́nu.
Wo nǹkan tó tiẹ̀ surprise mi bẹ́ẹ̀ ni pé the wrong person tán accuse. Jọ kí ni ti Bánkọ́lé inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ìwọ máa wò ó tiẹ̀, wọ́n kàn ń mú òmù lómù ni.
Òmù ló mú.
Ẹ̀yin ọmọge òbíríkì lẹ́wà. Ní wàá dán yàtọ̀ lọ́sàn-án yìí kẹ́.
Oh, baby. Ah, ìwọ náà kọ́ la bá ń bẹ̀ ni. Ṣe bí ọlá bàtà ẹ ló módò wá ṣan. Ọlá bàbá ẹ ló mú wa yàn báyìí.
So ọ̀rẹ́ mi ló ń tọ́jú ẹ̀yin mẹ́ta tẹ́ fi ń dán bí ẹ̀ránú ṣúgà báyìí. Ìgbádùn lẹ wà.
Anyways, AZ, Meet Bankole.
Yes, darling. Oh.
You see this guy right here? Is my friend. In fact, he's more than a friend. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni.
Wow.
Like, èmi àti ẹ̀ ti wà pọ̀ very long time. Sori, tí mo bá ń sunkún nínú ọkàn mi, tí mo dẹ̀ ń fi ẹ̀gbẹ́ ẹnu rẹ́rìn, tí anybody ò bá mọ̀, Bankole mọ̀. Kó tún wá jẹ́ the other way round, pé bóyá mò ń rẹ́rìn tínú mi ń dùn, tí mo dẹ̀ ń sunkún jáde báyìí, tí everybody rí pé ẹkún leléyìí, Bankole mọ̀ pé ẹ̀rín ni. So that is how it is. Ah, ó deep.
That's deep.
Bankole, Meet AZ.
Yeah?
AZ ni ẹni bí ọkàn mi. Òun ló rí ìfẹ́ mi rà. Òun ni mo ta ìfẹ́ mi fún. He's my love.
Anyway, Bankole, nice to meet you. It's so, so nice to meet you. Thank you, thank you, thank you, thank you.
Ṣé wàá excuse, máa fẹ́ wọlé lọ.
Oh, gotcha.
So, Bayo, you could feel free.
Ẹ má kí ẹ kó mi láyé o.
So, go back and move out.
Ọ̀gá.
Ah, Barcelona ti fẹ́ wọn.
Hello? Hello? Hold on, hold on, hold on, hold on. Hello, hold on. Mo ń bọ̀. Mo ń bọ̀.
Sí òrékelẹ́wà àmọ́lóló ọmọ. Tifẹ́, láti ọjọ́ tí mo ti ń rí obìnrin, mi ò tí ì rí ẹlẹ́yinjú ẹgẹ́ bíi tiẹ̀ rí. Èmi wá ń kọ́, ó rẹwà lóbìnrin, ó dùn ún wò, ó sì mú yangàn. What?
Ah ah. Hey. Bankole, mi ò fẹ́ believe it. Àtọjọ́ wo ló ti ń rò?
Ó ti pẹ́ tí mo ti ń rò wọ́n, but the major problem tí mo ní ni wípé mi ní courage láti wá express ara mi fún ẹ. It's been a long thing coming. Ó ti pẹ́ gan.
I am sorry to disappoint you. Bàálù tó ti fò lélẹ́yìí tó ń juwọ́ sí yìí kò lè work.
Ah, ó máa work. Tí fẹ́ jẹ́ kó work. Ah, ó gbọ́dọ̀ work ni. Ọmọ àwọn àgbà máa sọ kíní kan wá ní mo ti torí igi ẹ, mo ti gbòdì. Ó dẹ̀ di dandan kó sun iṣu fún mi jẹ. I've gone through a lot of things because of you. Mo ti fight a lot of battles just to make you. You don't know what I've been through because of this. Oh, mo bó ṣe heavy in the mind mi ni. Only you know, you won't say kò lè work.
Bankole.
Yeah.
I need to be honest with you.
Okay.
I like you. Like, legit. I seriously like you. Like you so much. But I just like you like a friend. Nothing more.
A friend?
Yes.
A friend. Don't like me as a friend though. But me, I don't like you as a friend. I love you and I'm ready to marry you. As in, I love you and I want to spend the rest of my life with you.
That cannot happen.
It can. Listen, babe.
But Bankole, what is wrong with you?
Mo fẹ́, I want to prove to you how much I love you. Come on, that last one.
No, don't even start. Don't.
Sorry, don't let us be friends. Being friends, ó máa restrict a lot of things and a lot of benefits tí wọ́n gan fúnra rẹ̀ ò ní rí. But tá bá take a step higher, ó máa yẹ ká lè express ara wa. Then the bond, ó máa synergize. Then we kind of. Tífẹ́.
Ó ga o. Mr. Akínkúnmi mà mí ní business o. Ṣé bí wọ́n sọ wípé ajá ò kì í ṣọ́ ojúlé méjì ni? But wait o, kí ni Mr. Akínkúnmi gan rí lára ẹ̀ gan? Because kò yé mi, mi ò understand. Kí ló rí lára ẹ̀?
Hey, èmi rèé, ìwọ rèé. Òun bí olómi pé báwo lọ ṣe ń ṣe lọ́rùn. How am I supposed to know? Ètò tí ẹ bá mi ń sìn ni pé tí Bánkọ́lé ni mo ṣì ń bá fà. Ṣé wàá yẹ kí tí Mr. Akínkúnmi kó tún kún at this point? Hey, kó má lọ jẹ́ pé mo ti lọ fẹṣẹ́ tó yẹ kí n fi wẹ̀, mo ti lọ fi wẹ̀ báyìí.
Wo, ó dàbẹ́ o. Honestly, because ibo ni wọ́n ti ń gbọ́rú ẹ̀? Ọkùnrin 10 lórí ìwọ nìkan. Ibo ni rẹ̀ ti ń ṣẹlẹ̀?
Èwo tún ni wọ́n ń sọ báyìí? Èwo la sọdùn? Àjọ tó yẹ ọlọ́mọ sàsọdùn ọ̀rọ̀ ọkùnrin 10 bíi ti báwo? O eré kọ́ là ń ṣe bíbá, má ṣeré.
Ṣé wàá jẹ́ pé mò ń ṣeré ni? Mi ò ṣeré now. Anyway, Tífẹ́, ṣé bí ìwọ ní nǹkan tó fẹ́ fọkùnrin ṣe ń tiẹ̀?
Ẹ kí ni mo fẹ́ fi wọ́n ṣe?
Eh, that's it. Then just forget about them. Máa wò wọ́n ràn now. Àbí?
Simple.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, àbí?
Because ẹni tí èèyàn bá ń bá lọ́jà, èèyàn máa ń wò. Èèyàn kì í wá ariwo ọjà. Ṣé kó máa ṣe lè tó bá wù ú?
Bankole, jẹ́ ká gbà pé kádàrá ni. Like, èmi àti a lè fẹ́ra.
Wà irú kádàrá dáadáa wo nìyẹn? Wo, kádàrá ò kì í kọ nǹkan burúkú, àwọn èèyàn la máa ń parọ́ mọ́ kádàrá. Ilé ìwé sọ̀rọ̀ kádàrá ò no kádàrá. This thing, listen, listen, I'm not joking here. This thing is very simple. Wọ́n kọ́ lọ báyìí tó ń fẹ́ǹsì pé okay o, ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ disconnect pé ìfẹ́ ẹ̀ sọnù ẹ̀dẹ̀ tí ríra yín, and the bond is strong, I mean stronger than ever. Jẹ́ kó understand pé mi àti ẹ̀, we are inseparable, we are bonded and kò sí nǹkan tó lè yà wá.
My dear friend, you are taking this thing, you are taking it too far. Wo, má yẹ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. I don't think this thing can work.
Wo Jẹ́ ká fipá, jẹ́ ká fipá, kàkà kí àkèrè kákèrè mi má dùn bẹ́ẹ̀ ni tapá ti tán ló máa rún sí i. As in, I'm back for real. As in, I'm with you. Tife, you don't seem to understand what I'm saying. As in, you mean everything to me. Tife, you should understand what I'm saying.
So as I was saying, I'm sorry, Italawa, but at the same time, Tife, I'm.
Bankole, ó ṣe wá jẹ́ pé aṣọ tó bá ní kí wọ́n má wọ̀ mọ́ ló máa ń sọ di múròdè. Ṣé o fẹ́ ya alẹ́ tí lápá ni?
Inú iṣẹ́ náà, guy. Ṣé iṣẹ́ tó ń ṣe báyìí náà? Wo má jẹ́ kí n fi kanra ìtà máa jẹ́ ọ̀.
Dó, ṣé o sọ̀rọ̀ ẹ̀ ń sìn ni àbò jábọ́ lẹ́nu ẹ̀?
Ó sọ ni, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ṣọmọ tó ń bá ẹ sọ̀rọ̀? Ṣọmọ èjì mi ni?
Ṣé wàá òkè ṣá? Kí ló dé mo ò kú pé náà láti ilẹ̀ náà tó gbé máa bá ẹrọjọ́ wèrè fún? Òrò má díẹ̀ ní wọ́wọ́ máa wò dìnnà, ìyá ẹ̀ ló máa ṣá. Wọn náà sọ̀rọ̀ bí wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ̀mí please today, I no dey good mood, ṣé you understand? And I no go make the campus red. Oh yeah, àkọ́fẹ́ wà lórí ọwọ́ mi. So ẹ̀mí jẹ́ ẹ̀kọ́, oh yeah.
Red.
Dẹ̀lúmìlà máa lọ.
Red àbí? Ǹjẹ́ kó yí ẹ pé red water yẹn a máa fi wẹ̀ ẹ́ látòkè délẹ̀. Inú ọgbà yìí. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ó mọ̀ mọ̀ sọ ni àbí? Ìwọ náà kò fi làkó ṣe big boy kò sọ̀rọ̀. Àbí kí ni ìtumọ̀ yẹn? Òun wáìn.
Ó mọ̀ mí àbí? Èmi ò kí ń sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Kú délé ara ẹ̀.
Baba, we go play you. We go play you.
Is it?
I'm a player.
Is it?
Má worry.
Èdè ìlú màbí kí ló ti ń pè é? Mo ti sọ fún ẹ pé kó má yọ̀rọ̀ ẹ lẹ́nu. Ó di àdá lọ̀rọ̀ yìí, kò ṣe ṣán ọkọ.
Ti fẹ́ má yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn o. Wo, torí ìfẹ́ tí mo ní sí ẹni o. I know the exact thing tí màá ṣe tó yẹ pé fúnra rẹ báyìí wàá máa rá bàbá wájú mi ni.
Títú ẹ̀ dànù.
Tifẹ́.
Ìjẹ́ tó jẹ́ tẹ̀tẹ̀, o ò lè jẹ́ dágbére tèmi bẹ́ẹ̀.
Okay now. Bí kún ló bá wà lóko ni, bí pàkúté ni, wọ́n jẹ́ kankan lómi ná, a máa wẹ tó máa làjá.
Ó ga o.
Ẹ̀yin girls, ẹ̀yin náà rí nǹkan tí mo rí.
Of course, yeah. Ari.
Ó dàbí pé òṣùwọ̀n délé sí wa kún báyìí. Ó ti tó yí dànù.
Bẹ́ẹ̀ ni, ṣìgìdì ẹ tí wàá fẹ́ ṣeré ẹ̀tẹ̀ báyìí. Ó wá ní kó gbé òun lọ sódò lọ wẹ̀. Can you imagine?
Ẹ bọ́ lẹ́ ń bẹ̀. Ìyẹn kéré. Ìyẹn wẹ̀ náà.
Are you for real?
Ó wẹ̀.
Mo jẹ́ káwa tètè máa lọ.
So, una no come get work again, abi? Na to dey double cross people come remain, abi? Lazy youth.
Shut up, Deluma. Tó pa abá ìṣeré ń bí ni. Bákan ló rán wa sí ẹ, olóró ẹ mú òun.
Lazy youth. Nígbà kéèyàn pàdé ẹ̀yìn lọ́nà, kó má padà sílé.
Anki. President yín ò ní nǹkan kan, fúùtù fẹ́ tẹ̀ ni àti drop ẹ̀sìn. Cardozo ńkọ́? Oh, ẹ ti drop òun náà. Good.
Tifẹ́, báwo lè ṣe máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn sí wa? Ìwọ náà mọ̀ wá náà, ó mọ̀ pé eégún wa ò kì í jẹbọ kẹ́bọ, àkàlàmàgbò ò kì í jẹ́ tutù kétutù. Padà òde àdáni, má ronú nǹkan bẹ́ẹ̀ yẹn sí wa rárá.
A máa rò sí yín. Máa rò sí yín mọ̀nà káì. Ọ̀rọ̀ àti ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ̀kú àti rọ wọlé, èyí àti rọ bọ́ta.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ.
Ṣùgbọ́n ìmíkímí ni wọ́n gbọ́dọ̀ bá nídìí wa. Ah, ah, kì í ṣàwa.
Ẹ̀yin girls, ojú olóko rèé kùlùbọ̀kùlùbọ̀. Agbọ̀n tí yín ti máa ń sẹ́ báyìí. Àmọ́ ìka mọ̀ọ́dún wo la wá lè mọ̀ tó lè ṣe irú iṣẹ́ báyìí? Ẹ dúró náà. Ẹ dúró náà.
Hey, ayé mà ti wá gba ẹ̀fọ́ ògùn mọ́ ẹ o. Níyẹn ìwọ olórí láyà tó bẹ́ẹ̀, o ní audacity yẹn láti lọ double cross ọmọ ọlọ́mọ. Jọ sọ fún mi ná, ṣé tí mo bá decide pé mo fẹ́ níyàwó mi, ṣé o rò pé o lè mú mi dúró ni? O lè mọ́wọ́ mi dúró ni?
Ah, máa mú ẹ lọ́wọ́ dúró, kódà máa mú ẹ lẹ́sẹ̀ dúró. Jóná, ṣé àdéhùn èmi àti ẹ nígbà tó fẹ́ fẹ́ mi ni? Ṣé o sọ wípé o máa fẹ́yàwó lé mi ni? Wo dọ́tà kíkún mi, kó wù ẹ́ kó sọ òkè dilẹ̀ ẹ́, ò lè fẹ́yàwó mi lèmi, kò jọra wọn rárá. Èmi sọ pé kí tẹ̀ ṣe wèrè fún yẹn díẹ̀ kí n filẹ̀ ni. Mi ò mọ̀ wípé ó tẹ̀ fẹ́ tẹ́ tán ni. Bẹ́ẹ̀ ni ikú tí ń rùn lórí ẹ̀, má dẹ̀ jẹ́ wàrà mi fún un. Wo ọ̀rọ̀ ẹ̀ dàbẹ̀ ni tí ò fẹ́ kéèyàn jẹun kó yó ni, tí ò bá múlò ẹ̀, tí ò bá padànù ẹ̀ kò léèwọ̀.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ó dá, bravo.
Yeah.
Ó dá tó jẹ́wọ́ pé apààyàn ni ẹ́.
Yes, apààyàn ni mí.
Apààyàn ni.
Yes, èmi náà gbà.
Wọ́n ń gbá èmi sọ pé ìwọ wà á ṣekú pẹ̀lú ẹlẹ́nu àbí.
Bẹ́ẹ̀ni. Pa.
Oh God.
Màá tún pa.
Stop it.
What is it? What is stop it? Kí ló dé?
Ṣé mo pé pariwo ni? Gbogbo ariwo yẹn ti fi jí àwọn ará ilé kejì sí.
Bàbá ẹ̀ ló ń pariwo.
Ìyá ẹ̀ ní kó o bá sọ̀rọ̀. Ìyá ẹ̀ ló ń lanu gbàgà tó ń padà, ìyá ẹ̀ láláriwo. Ẹ ti gbọ́, òun ni kò yẹ ṣe pálapàla.
Oh, èmi ló níwà pàlàpàlà àbí? Ó ti tán. Ọgbọ́n lójútì, ọ̀ lójútì rárá o. Gbọ́dọ̀ bàbá ẹ̀ ní kó bá sọ̀rọ̀. Sórí odò tó tẹsẹ̀ bọ̀ yìí, odò tí ò ní lè wẹ̀ jáde. Kò lè wẹ̀ já rárá.
Ó ti wẹ̀ tó 1,000 tó o mọ̀ nǹkan.
Àwọn òbí ẹ̀dá.
Òtútù ẹ̀dẹ̀ mú mi ńgbà tí mo délé.
Àwọn òtútù àwọn ẹ̀dùn rẹ̀ lè wọ́n bí ìyá ẹ̀dá bẹ́ẹ̀. Kò fẹ́ òbí lèmi, ó tó bẹ́ẹ̀. Òtútù àwọn
Eléyìí lè bá wẹ̀ mo jẹ bẹ́ẹ̀.
Wàá ṣe kiri, wàá fẹ́ Wọ́n ò bí ẹ̀dá.
Èmi ọba wẹ̀dò wẹ̀dò. I am going to show you.
Wọ́n ò bí ẹ̀dá.
I will let you know. Wọ́n fẹ́ ọ̀rọ̀ mi.
Wo go to go to go to.
It's okay, no problem. Ẹ máa jà lọ. Mo ti mọ ọ̀rọ̀ àpẹẹrẹ tẹ fẹ́ kí lọkọ tẹ.
Tó bẹ́ẹ̀.
Mo tẹ̀ láìkẹ́.
Mo náà tó bẹ́ẹ̀.
Èmi tẹ̀ láì bó tiẹ̀ ṣe díẹ̀ mi yẹn.
Mo díẹ̀, mo tún àjọ bu díẹ̀ gan.
Oh, it is fantastic.
Ìwọ wàá fẹ́ òkè jì.
Jẹ́ kọ́kùnrin tàtọ̀rìn.
Kọ́kùnrin tàtọ̀rìn káwọn ètò Báwo ni ebi àtàjọ kẹsàn-án náà?
Ara wọn ní ìjọba ẹlẹ́mi. Jùlọ wọn lọ.
Nonsense.
Àlàyé.
Alpha.
Ọwọ́ ẹ̀ ti já pa àbánulé.
Wait, wait, wait. Ọdún sọ yé mi.
A ní àbá bọ̀bọ̀ inú iléeṣẹ́ ó ti já.
Ìsọkúsọ wo nìyẹn? Nínú ìwádìí tó ṣe fún mi, oníbọ̀bọ̀ yóò kí n jáde nínú.
Ìgbà tí mo ṣe findings pa bọ̀bọ̀ yìí, wọ́n ní kò kí n jáde.
So wetin come happen?
Ah, ah, calm down now. Ó mọ̀ pé mi kì í fún yín lófo. Kò sí first time tí màá ṣe irú iṣẹ́ yìí lélẹ́yìí now. Farabalẹ̀. Àbí?
Ẹ wò, kí ni nǹkan tó fẹ́ ká ṣe ń sìn?
Kí ni nǹkan tá a máa ṣe?
Guys, ṣe mi ò ní fẹ́ ká gbọ́ ẹbí ní gbàgbé ọtí.
Okay.
There is no time to check time.
Okay.
So we have to Hmm?
Let's go. Let's go.
Káfí, ẹ má bínú pé mo pè nípàdé pàjáwìrì. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣèyàn bẹ́ẹ̀. Wọ́n ní tí ẹ̀gún bá gún ni débi yúyè, á jẹ́ pé ó ti ṣetán àti yọ ni. Mo ti wá mọ ibi tí bàtà ti ń tẹ̀ mí lẹ́sẹ̀.
Kò sí problem. Á jẹ́ pé iṣẹ́ ti di ṣíṣe nìyẹn, àbí? Torí ọmọ tó bá níyà òun ò ní fojú ba ọrùn. Tí ọmọ bẹ́ẹ̀ ò bá sùn, kò léèwọ̀. Gbọ́kọ̀ yẹ ká mọ́rọ́ ẹni bẹ́ẹ̀ ká lè lọ kọ̀yà fún ẹ straight.
Tífẹ́ ni. Tífẹ́ ló fẹ́ gbà mí lọ́kọ.
Mi gbọ́. Tífẹ́ àbí kí ló sọ ń sìn?
Yeah, Tífẹ́ kan náà tó wà ní economics department.
Ah, guy, I no understand o. Na Tife name you just mention like that. Tife ló pè báyìí ló fi dà lálẹ́ gara.
Èmi gbé fún Tífẹ́ o.
Ọmọ ọba ìlú kan ni, irúnmọlẹ̀ kan tó ń gbé odidi ìlú ni.
Ẹ kó mọ̀ o.
Kúrò lórí iṣẹ́ yẹn. Ah, Tife kẹ̀. Ọmọ mi, I no dey o.
Ẹ ṣe tẹ̀lé bá mi rescue olólùfẹ́ mi. Àmọ́ ṣẹ́yìn ò notice pé ilé Bánkọ́lé ti ń ga ju onírè lọ?
Ilá kankan ò lè ga ju onírè lọ. Yes. Wo, ilá tó bá fẹ́ ga ju onírè lọ, a máa tẹ̀ ká ni. Tìfẹ́, ṣo fẹ́ gbọ́? Ìwọ ló ń fún Bankole láyọ̀ yọ̀ ọ́. Ìwọ ló jẹ́ kó máa feel pé kò sẹ́ni tó dàbí òun nínú ọgbà yìí.
Wo, òótọ́ ló sọ o. Ọlá àti ẹ ló jẹ́ kó máa tójú ilẹ̀ mọ́lẹ̀.
Anyways, èmi feel pé it's high time tá a máa lọ gbà ní warning. It's high time tá a máa lọ kì í nílọ̀. It's high time tá a máa lọ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. A máa jẹ́ kó mọ̀ pé ìgbẹ́ ni wá, àṣetẹ̀ mọ́lẹ̀. Ẹni tó bá tẹ̀ wá mọ́lẹ̀, ó máa tiro. Ọ̀pálábá ni wá, àṣegùn lórí gàràgàrà. Ẹni tó bá dánwò, ẹsẹ̀ máa ṣẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni, now you are talking. Mo ń wò pé kẹ́ fẹ́mi láyè kémi lọ jẹṣẹ́ Bánkọ́lé àtàwọn ọ̀rẹ́ ẹ̀.
Báyìí ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ mi ṣe ní Bánkọ́lé. Ẹ fi iṣẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ mi. Ẹ jẹ́ kí mi lọ kí lọ kí níbi tó ti ń gbọ́. Mo sọ pé bàyí tá àti bá kì í ní lọ́tọ̀, kò jẹ́ tún sọ aṣọ orú ẹ̀ ṣòro mọ́ láyé ẹ̀.
Well, tó bá sọ bẹ́ẹ̀.
Àbí?
Ẹ dúró ná. Ó dàbí ẹni pé àwọn kan porí wa níbí.
Fúnkẹ́, ṣeré ẹ̀mí ò ń ṣèlérí kí n má mọ̀ ṣe. I'm telling you, o ò tún fail mọ́ nínú ọgbà táwa yìí. Tó bá ń gbọ́ failure ọ̀rẹ́ mi kété, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mo máa dúpẹ́ sà. Àbí kí ni mo ṣe fún ìwé tó ní kí n má kà o? Kò sí exam tí mo ṣe, carry over ni mo máa ń ní. Anything tẹ́ bá fi lè help me, ẹ jọ̀ọ́ ẹ help me. Mi ò mind anything tẹ́ bá fẹ́, mo máa ṣe fún yín.
Ṣorí carry over tó ń wò yẹn, ẹ kò yẹ nìkan kan sílẹ̀. Wò ó, ṣorí kéèyàn kàwé jù bẹ́ẹ̀ lọ kò sọ pé kó má ní carry over o. Àwa lecturers kan wà tó jẹ́ pé a máa ń dish out carry overs fún students ni kó gbóòrò kó ṣe gbogbo ẹ̀. Tá a bá sọ pé ò ní pass, ò ní pass. Bó ṣe wà nìyẹn, but pẹ̀lú eléyìí tí wọ́n ra wọlé yìí, torí ọmọ tó bá ti mọ ọwọ́ wẹ̀ báyìí ó máa bá gbà jẹun ni. O ti mọ ọwọ́ wẹ̀, o máa bá gbà jẹun. Mò ń fún ẹ ní 100% assurance. Mo yọ orúkọ àbúrò mi kan lò, kò yẹ ó ti pass.
Anything tẹ́ bá fẹ́ ni mo
Ah, kí ló sọ? Oh, ṣorí tó bá dé level kan, ìwọ ló wọ́n máa set test àti exams táwọn student tó kù máa máa ṣe. Ìwọ á ti mọ nǹkan tó fẹ́ ṣe. Dúró, kí ló máa fẹ́ ní grade ẹ gan o, kí ló fẹ́ gbà jáde? Ẹ dúró, ṣé o fẹ́ first class? Ah, má jẹun fẹ́ first class tí n bá fún ẹ. Senate àtún fa wàhálà, wọ́n lè ní kó wá máa defend ẹ kí ẹ fẹ́ fún ẹ problem. Ṣé o ti yẹ? Ah, Fúnkẹ́ ò ní sọ gold náà. Jẹ́ n fún ẹ ní second class upper. Ẹ ló wà tún kéré.
Mo ò fẹ́ carry over mọ́.
Kí ló ṣòwò lè ní carry over? Àlọ́ ìwọ gangan.
Gbogbo eléyìí tẹ̀ ń sọ yẹn, àmọ́ lásán ni, kò wá rẹran lọ́dọ̀ tèmi. Tífẹ́ lè máa gbá gbogbo igi létí, àmọ́ kì í ṣe bí igi ńlá bíi tèmi.
Kejì, gbàgbé ẹ̀. Ọ̀rọ̀ àná nìyẹn, má wulẹ̀ dá sílẹ̀ lénìí. Jẹ́ ká fi Tífẹ́ àti AZ lọ́rùn sílẹ̀. Sórí Tífẹ́ tó rọra ń wò, tó rọra ń lọ bí odò tí kò bójú ẹ̀yìn yẹn, oró tó wà nú ẹ̀ lélẹ́rìn wò ó.
Ó ga ọ, Ẹni tí ò mọ ni ló ń fi ní ṣeré. Ṣé torí pé mo ti máa kọ́wọ́ bàpò fún yín? Lẹ́nìí ni máa jẹ́wọ́ èèyàn tí mo jẹ́ fún yín.
Má wulẹ̀ pé rí mi, mo ti dé sí ẹ lọ́rùn.
Mo dẹ̀ sọ o.
Tífẹ́, wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá ẹ bẹ́ẹ̀. Mi ò ṣe ẹni tó lè forí gbárí pẹ̀lú torí pé ọmọ àjẹ́ ayé àtọ̀run lèmi.
Ó tiẹ̀ kéré sẹ́ni tí mo lè má bá forí gbárí. Tó bá ṣàkíyèsí, wàá rí pé mi ò múra ìjà wá. Mo kàn fẹ́ wá rọ̀ ẹ́ ni, wá bẹ̀ ẹ́ pé kó jáwọ́ lápọ̀n tí ó yọ, kó lọ dá omi lákaná. Sórí mi tó ń wo yìí, ọmọ ikú ni mí, ikú ò gbọ́dọ̀ pa mí. Ọmọ àrùn ni mí, àrùn ò gbọ́dọ̀ gbé mi dè.
Irọ́ ló pa, èmi ò ń ṣara wọn.
I tell you, I tell you, I tell you. Dákun, ọmọdé rẹ̀ òwòwò ló jẹ́ kó máa pè lẹ́fọ̀ọ́.
Ṣé mo fọwọ́ kàn ní?
Jọ̀ọ́ torí Ọlọ́run, jébúrí àwòlùgbẹ́ bẹ́ẹ̀. Sórí ètò fi kán iná ó jọ̀wọ́ lọ torí Ọlọ́run. Abeg na abeg. I tell you now, I tell you that time, you no dey hear word o.
Kejì, mi ò tí fọ ọkàn ẹ nìyẹn. At least ilé ìyá kò mọ̀ wípé ọ̀nà ẹ sọ́nà ti tèmi ó jìn gan-an. Gbà fọ́gà ẹ̀.
I tell you that time, no listen, no listen. I no just understand. I no know the kind drama wey. Abeg, mo dey go, abeg, mo dey yes, abeg. Abeg, stand up, mo dey go, jare.
Sùn síbẹ̀.
Ọ Olúwa o. Ọmọ tó bá ní ṣé diamond wà ń bẹ, máa sọ pé diamond wà ń bí tọ̀dọ̀ ẹ. Ó dùn. Ó dùn. Jẹ́ ìyá language kan lò tó bá ń gbọ́ ṣá prapra, òwò tún ṣá propro. Ah, mo gbádùn ẹ, mo gbádùn ẹ, Fúnkẹ́. Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀? Fúnkẹ́! Ah, ẹ gbà mí, Fúnkẹ́! Fúnkẹ́, má má ṣe bẹ́ẹ̀, Fúnkẹ́! Ó dà jọ́ mi ṣe lọ, ó dà wá gbà, Fúnkẹ́! Fúnkẹ́!
But really, Tife, jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Okay.
I mean, Bankole ńkọ́?
Bankole. He has been rusticated.
Really?
Yes, wọ́n ti rusticated.
Wow. Well, it's bad anyway. But can't think of it. That brings us to another question.
And what is it?
Báwo ló ṣe ṣe?
Ṣé kí ni?
I mean, how come you're not rusticated?
Àjùra wa lọ tìjàkadì kọ́. And ipá tá a pa ọ̀gbẹ̀rì, wọn ò gbọ́dọ̀ pọ̀ mọ́ àwọ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀, ọ̀rọ̀, ọ̀rọ̀. Anyway, mo súnmọ́ ọba ní ìwọ̀n ẹgbẹ̀je. Mo dẹ̀ jìnnà sọ́ba ní ìwọ̀n ẹgbẹ̀fà. Àrọ̀bà fi òun lọ́ba ń pa. Baby, You know I love you so much.
What do you see? I love you way more.
Wow. I think we should actually get into the house now.
Is it sorry, mo ní kí n wá nǹkan tí mo fẹ́ sọ ìkùnà ẹ̀sùn kí n sọ, but ṣùgbọ́n èmi jẹ́ nìkan jẹ́ pé kí n tó act, màá kọ́ wọ̀n ẹ̀. But you're growing and I'm happy with your growth, so my advice ẹ kó wá àwọn level ẹ kẹjọ máa roll, má gbé nǹkan tó ju ẹ lọ. Don't overshoot it, okay? Be a good boy. You can leave.
No, No, dúró, dúró now.
It's fine. Let's go.
Sori, tájá bá ń sinmi, ó máa ń mójú lọ ẹ̀. Yes. And I want you to understand something. Sori, ọ̀rọ̀ Tífẹ́ tí o mẹ́nu bà yẹn, I want you to know that Ibi tí wọ́n ní kí gbígbé tèmi máa gbé, ibẹ̀ ló máa gbé.
Wow, interesting. Yes. Orí kọ́rọ̀ ti dá lẹ́nu náà ni.
Tife is my love. She belongs to me and no other person.
I like your monologue. Ó dà kó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe film. Orí kọ́ náà ọ̀rọ̀ ti dá lẹ́nu ẹ̀. Yori, well, like I said earlier, kò ní dákú náà máa sọ̀rọ̀, but I've warned you. Stay away from Tife because it's dangerous for you. Kì í ṣe irú ẹ̀ náà. Báwo lè fẹ́ cope? Èló ló ń gbà ní nǹkan ló ń fún ẹ ní pocket money one of ẹ fẹ́ big girl wáyẹn.
Well, I think I shouldn't waste my time talking to a bunch of, you know, you two.
Ah, ah. Hold on, filẹ̀.
Kí ló fẹ́ ṣe? Kò sí bàtà lè ṣe.
Má pẹ́, má pẹ́.
Kí ẹ fẹ́ ṣe?
Má pẹ́ kú lédè. Má pẹ́ kú lédè jàre.
It's all right. No wahala.
All right.
Ṣùgbọ́n.
All right now. Pẹ̀lẹ́.
You go.
Kìíní ọ̀ ìgbà tó bá gba lójú ṣé kò nìkan wàá pa oko yẹ, no be for day, no be this one, na small boy, na very small boy, na eh, if I hear this one, na very small boy.
10,000 naira tá a jọ sọ nìyẹn. Ṣé mo máa kówó tí ó pè fún ẹ ni?
Ah, no wahala. 8 p.m. àbí?
Yeah, 8 p.m. Adeni Johnson Street, GRA.
Okay. Bros, I take God, eh? Take beg you. Make na reach them on time, oh. Eh, me, I no want wahala, oh.
No wahala, just do your part and leave the rest to us. All right.
No problem. Bye bye, eh?
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Yọ! What? Kí ló ṣẹlẹ̀? Yeah! What? Hey!
How far na, how far na? But I tell you say this small boy dey do. No, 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 enter that motor now. He go drive, no worry, enter one. Up, up! Enter motor. Baby. Enter motor, enter motor. Enter motor. Enter motor. Hey! No go do anyhow. If you do anyhow, your next ride na ambulance. Do anyhow, your next ride na ambulance. You been dey talk that day say tó bá ní gbígbé má gbé ni wọ́n ń gbé, ó sọ̀rọ̀ ẹ̀ díwé tó ń gbé nu gbó fẹ́ gbé bẹ́ẹ̀. Because you believe we dey inside forest, abi? Wà á débi so wà á ń gbọ̀n ń ṣe ah, you be big boy now. Ọkàn ní voice lẹ́nu ni.
I thought say make I
You say?
I thought say make I man up ni.
Ó yá wèrè ni. Mo ń bá sọ tó sọ slang, ó fẹ́ kú ṣá. Sọ́nà wá Yorùbá fún mi, kí ló sọ fẹ́ ṣe?
Mo sọ kí n ṣe bí ọkùnrin ni.
Nísìnyí kọ́, o tún wá dóbìnrin. You come dey woman up abi dey woman down? Ṣebí I dey follow you talk, dey do anyhow, dey do like say something dey your back. Ṣebí wọ́n rè? Àbò ṣẹ́kù sílé ni. Kí wọ́n fún yàn lẹ̀ fún mi, o dó síwájú mi, o ṣe big boy.
Ṣé ti fẹ́? Mo jábọ̀.
Ah ah, no, lè jáwọ́ o. Big boy bí jẹ́ ṣe máa jáwọ́. Nǹkan tó máa já máa jọwọ́ lọ. Ó máa já ẹsẹ̀, ó máa já láìfẹ́, ó máa já gbogbo ọ̀nà nǹkan tó bá ṣọ́ra.
Má jọ̀wọ́. Má try ẹ̀.
Tífẹ́.
Má dọ̀wọ́.
Báwo ló ṣe débi? No.
Kí ni? Kí ló tó ń stop wọn? Ó ní ìdá ti stop wọn. Kọ́ yìí nà ó. Ojú wọn á dẹ̀ rí nǹkan táwọn tó ṣe irú ẹ̀ lánàá rí. Kọ́ yìí.
Calm down. Mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́.
And so?
I dey follow and talk, no dey pull mouth. Ṣé you get? How far? Ìgboro ló wà yóò obìnrin ń wọ bí.
Èmi gángan lọ́rọ̀. Bánkọ́lé, ó ti máa ń ṣe tó ti máa ń mú jẹ, ó ti máa ń pa wọ́n tó ti máa ń pa jẹ, àmọ́ eléyìí tó gbé ẹran àgbà ni. Ah, eléyìí tó mú ya àmúbọ́ ni.
Mo mú pa, àmúpa gidi ni mo mú. But Tife, you get mind. Okay, you come dey come now, you still carry wetin? Oh, wetin dey happen now? Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kẹ́mi ṣe mistake báyìí. Ah.
Oh my God.
Bánkọ́lé. Gbogbo ètò tí máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo ti máa ń wù ẹ́, ọjọ́ tó bá tún sọ̀rọ̀ aṣọ báyìí ṣòro, wàá kú.